Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayérayé nínú àwọn ọ̀run, bàbá mi tó tóbi, Ọlọ́run bàbá àgbà, mẹ́bí ó tóbi tóbi ọ̀run ò gbà ọ́, ó tún filé ayé ṣàpótí ìtìsẹ̀ bàbá mi. Mojúbà rẹ, mo kíra fún ọ, mo yíká ọ̀tún, mo tún yíká òsì. Kábíyèsí Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Wọ́n ní ọ̀run ò gbà ọ́, ó tún rọra mú ẹsẹ̀ rẹ, ó nà án sílé ayé, ó wá fi ayé òfì yẹn ṣe àpótí ìtìsẹ̀ tiẹ̀. Kí la lè fi ọ́ wé ná? Àwa má rídìí olódù ọmọ àrè. Ọlọ́run tó lọ kọrin kése, ó lọ sálálú. Àwọn kan á sọ pé tẹ́ ẹ bá fẹ́ mọ títóbi Ọlọ́run, wọ́n ṣáà lọ sí etí odò, etí òkun. Wàá rí àwọn kíní yẹn tó wá ṣe vùvùvùvùvù. A ṣe wá túnṣe padà lọ. Báwa ṣe sàdánkátà fún orúkọ rẹ mímọ́ nítorí pé ìwọ nìkan náà ló lè ṣe léyìí. Ó tún wá ṣe é ṣe é ṣe é débi wípé ó tún wá la ọ̀nà ní òkun tó ń ṣe vùú. Ah! Kábíyèsí Olódùmarè. Gbogbo ọpẹ́ mi, gbogbo ẹ̀ ni mo gbé fún Olódùmarè. Mo ṣà ìgbà lọ́wọ́ tèmi. Òun ni mo fi ń kí yín kú àmójúbà àkọ́tún ètò lóore ní, mo fi ń ṣí wa létí náà ni. Ká lè mọ rírì oore Ọlọ́run, ká sì tún mọ bí Ọlọ́run yìí pàápàá bó ṣe tó. Mo fi ń kí yín kú àmójúbà àkọ́tún ètò lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ. Ayọ̀lúwa ṣe ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Ẹ tí bí mo ṣe ń ṣe sàdánkátà tí mò ń kí Olódùmarè, bẹ́ẹ̀ ni èkejì mi náà ń gbọ́n rí ní apá bí.
Mi wà ní gbọ́n rí. Mi ò ní gbọ́n rí.
Lájọ́ ń gbọ́n rí, lájọ́ ń kí Olódùmarè.
Tá bá tiẹ̀ wá kọ̀, ta sọ pé a kì í, ta ní a kì í, ta ní a gẹ́, ó tó rẹ̀ yìn.
A kì í. Kábíyèsí Olódùmarè.
Ó tó rẹ̀ bọ.
Bẹ́ẹ̀ ni o, bá ń kí àwọn ará ilé.
Báwa ṣe máa ń ṣe lórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ yìí ni a máa ń fi àǹfààní ẹ̀ àti àyè ẹ̀ sílẹ̀. Fẹ́yìn tó jẹ́ pé bóyá bẹ́ẹ̀ ṣe jí lẹ ṣe sáré múra bí iṣẹ́, lẹ ti ń sáré wẹ̀ fáwọn ọmọ sùkúùlù. Tẹ́ ẹ̀ tí ẹ̀ tí jù bẹ́ẹ̀ Elédùmarè kẹ́ ya sáré darapọ̀ mọ́ wa.
Ẹ darapọ̀ mọ́ wa.
Kẹ́yìn náà kẹ́ bá wa yin bàbá yẹn, bàbá dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí. Ìjíròrò òwúrọ̀ lákọ̀tun, ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá aya Ọ̀nàbánjọ àti Yétúndé aya Adéyẹmọ. Ṣé mọ̀ pé lákọ̀tun lákọ̀tun lètò yìí, tójúmọ́ bá ṣe ń mọ́, tẹ́ bá ṣe ń rọ́lá, bẹ́ẹ̀ náà lẹ máa ṣe máa máa rí ayọ̀.
Ẹ máa ráyọ̀.
A wá fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, ẹ̀yin olólùfẹ́ wa lórí social media handles, TikTok, Instagram, Facebook, YouTube àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni. Google.
Google àti àtẹ̀ ń Google wa.
Níndẹ̀ o.
Gbogbo ẹ̀ pátápátá.
Gbogbo yín pátá.
Nílẹ̀ yìí àti lókè òkun, gbogbo yín la kí ipá ò ní kun yín láṣẹ Èdùmàrè.
Àmín.
Owó lẹ fi ń ra data kò ní tán bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí StarTimes pátápátá, ẹ rówó ra StarTimes, ẹ tún lọ ń rówó ra bouquet, tẹ́ ẹ fi ń load classic tó kéré jù láti lè rí Kaftan TV Yorùbá wò. Iṣẹ́ lẹ ṣe.
Iṣẹ́ ńlá lẹ ṣe láyé wa.
Bẹ́ẹ̀ ni, classic ti di 2,750 sí.
Abẹ́ àmà bá máa ṣe rí nu.
260 ní tẹ́lẹ̀.
Ó ti di 2,750 nísìn.
A ti wá di 2,850 nìyẹn.
Nìyẹn pẹ̀, torí owó charges máa gun orí ẹ̀. Ọmọ ìyá 3,000. A ra kílò, a ra kílò chicken kan àbí kílò turkey.
Tán san, tán san. Kí ló ń sọ yìí? Kí ló ń sọ yìí?
Tó ẹ ṣé.
A ra kílò chicken kan, a tún ra rice dẹ̀ríkà kan.
Ẹ ló ní kílò chicken kan sìn.
2,000 two àbí nǹkan.
Òtítọ́ ni Turkey ní 3,000. Turkey òótọ́ ni.
A tún ra dè rice mọ́.
Dìríkà a rà sí.
Tí wọ́n bá dẹ̀ ti ní omi tòró ńlé tẹ́lẹ̀.
Ó bá tán.
Bí ata gbígbẹ, bí àlùbọ́sà.
Ẹ o, oúnjẹ ti Oúnjẹ ti jiná.
Kankan lọ́pọ̀ ni. Kọ́ fẹ́ gú tó da yìí mọ́.
Ó ga. Gbogbo yín pátápátá la kí. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ kú ìfẹ́ wa. Ẹ torí táwa náà bá kàn ń jókòó sí bíbá yìí, tá a rí kóríyá lọ́dọ̀ yín, ẹ òfútù fẹ́ tẹ̀ ni. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Bẹ́ẹ̀ni, bí àṣà tí ò ní
Bẹ́ẹ̀ náà la kí gbogbo àgbààgbà nílẹ̀ Yorùbá pátápátá. Gbogbo yín la kí, ẹ jẹ́ ojú wa ṣe. Gbogbo àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo yín náà la kí, ẹ jẹ́ ojú wa ṣe. Ẹ̀yin ti fi yá, ẹ ti fi rà, ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tàwa náà, ká má ṣe tẹnugbó bí ọwọ́. Yétúndé Adéyẹmọ lórúkọ mi. Ọmọ wọn lóńdó, Oǹdó òkè àgbẹ̀ àkókò ní ilé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọmọ dúdú Yẹmí, ọmọ àtàwọn dúdú ra dúdú, ọmọ àtòròdó ra Fúlàní, aya wọn
ló mú Èkìtì.
Ẹ wá bá wa ké sí gbogbo ará pátápátá pé ìjíròrò òwúrọ̀ ó tún ti bẹ̀rẹ̀ lówùúrọ̀ yìí, a sì dá wá àti ní àlejò tó máa ṣe yín láǹfààní, tó máa ṣàwa náà láǹfààní nílé agodo lọ́jọ́ tòní.
Bẹ́ẹ̀ni o, àlejò pàtàkì.
Ọlá, ó yá.
Ó dà. Bá ti ń sọ lọ náà ni àlejò wa ti wà ń kalẹ̀. Wọ́n ti wà ní digbí. Tó bá tó àsìkò, ẹ máa máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tí a máa fi ṣíra wa létí lóore ni òun ni a máa pè. Àkórí ẹ̀ ní àjùmọ̀bí ò kan ti àánú. Ọ̀pọ̀lọpọ̀ wa a máa ń ṣe àwọn mistake kan kan. Ah, mo mọ lágbájá náà, ó yẹ kó help me.
Tí bá pè lọ́wọ́ kan báyìí, á dá mi lóhùn. A jọ lọ primary school àti secondary school ní kẹ́.
Mo mọ tàmẹ̀dùn náà. Ah ah, kí ló dé tó ń ṣe báyìí fún mi? Bọ̀dá mi first born wa. Ni bọ̀dá Déolú now.
In fact, nígbà tí wọ́n fi lọ sí school yẹn, èmi ló yẹ kí n lọ sí school.
Àwọn ni wọ́n dè ní airport. Kí ló táyé mi ṣì rí báyìí?
Mi tiẹ̀ ní international passport.
Wọn ò tiẹ̀ rántí mi. Wọn ò tiẹ̀ ṣe kinní kan. Ọmọ mẹ́ta péré ni mọ́mì mi bí náà. Ẹyọ kan ṣoṣo ló wà láàárín àwa méjì. Àjùmọ̀bí ò kan tàánú.
Ti gbàgbé, wọ́n ti gbàgbé ni. Wọ́n ti gbàgbé.
Ẹni tí Ọlọ́run bá rán sí èèyàn báyìí.
Òun ló ń ṣe ni lóore.
Ah, ọkọ mi ni lágbájá. Kò sọ wípé ó máa ṣe ẹ́ lóore.
Ìwọ ò tí ì rí ọkọ tó wà ní position àti promote ìyàwó tí ò dẹ̀ promote ẹ̀, tó ń promote àwọn ẹlòmíì.
Ìyàwó ẹ̀, bẹ́ẹ̀ ni. Dáadáa, dáadáa.
Ó ké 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 ké, ó yan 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 yan.
A ní mi ò kàn fẹ́ promote ẹ̀ náà ni.
Ọ̀ǹtí ń gbà tẹ́lómi débẹ̀ ló torí promotion.
Tàbí ìyàwó mi ni tàmẹ̀dùn.
Ah.
Àá lọ́wọ́ kan ni ó ṣì.
Ẹ àṣìṣe tó wà níbẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ wa gbàgbé pé Ọlọ́run ló ń rán aláàánú síyàn.
Bẹ́ẹ̀ ni.
Téèyàn bá ti fi Ọlọ́run ṣe olùgbẹ́kẹ̀lé àti aláàánú ẹ̀, kò ní máa wò ó, kò ní tẹ́ ẹran ara bá fẹ́ sọ̀rọ̀, òun fúnra rẹ̀ á wàásù fúnra ẹ̀.
Nǹkan tá a fẹ́ sọ lórí ètò yìí náà nìyẹn. Wípé àjùmọ̀bí ò kan tàánú. Ẹni tí Ọlọ́run bá ti rán síyàn báyìí, Òun ló máa ń ṣèyàn lóore.
Òun ló ń ṣe ni lóore.
Ká má bí o ṣe ń sọ lọ, ká má máa sáré fi ìgbẹ́kẹ̀lé wa sínú ẹnìkan. Wípé ọ̀rẹ́ mi ni, àá, ó máa ṣe now. Ah, tàbí ìgbà tí ẹni yẹn ò bá tiẹ̀ wá ṣe, àá wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kiri.
Ẹ o. Yéè, àwa máa máa lament.
Àá bẹ̀rẹ̀ sí ní lament.
Àwa máa ká wa lára.
A máa ká wa lára.
A máa rojọ́ ẹ̀ káàkiri.
A tún máa bínú.
Gidi gan ni o. Àṣẹ ní má bínú, ẹran ara ló ń sọ̀rọ̀ yìí.
A tún máa máa bínú.
Ẹran ara ni.
Lágbájá ò ràn mí lọ́wọ́. Ó wà ní position láti ràn mí lọ́wọ́. Eh, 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 eh. Oh, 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 oh.
A tún máa ń gbàgbé pé ní ọ̀pọ̀ ìgbà tá sì máa ń retí pé kí àwọn nǹkan kan ṣẹlẹ̀ tàbí kí àwọn èèyàn kan kan ṣe sábàbí ire fún wa. A tún máa ń gbàgbé pé ìgbà míì àsìkò ò tíì tó.
Nígbà tí àsìkò wa ò bá tíì tó, àsìkò àti, tàbí ìgbà tí Ọlọ́run ò bá tíì fi sí onítọ̀hún yẹn lọ́kàn láti ràn wá lọ́wọ́, àsìkò tó náà nù.
Lọ́kàn.
Ìjọ tẹ́lòmíì bá dé tó bá fẹ́ wá ràn wá lọ́wọ́, ìgbà yẹn làsìkò dé.
Ìgbà yẹn làsìkò dé o, á wá rọrùn.
Kò bá tiẹ̀ wá jẹ́ pé àsìkò gan ti tó láti ìgbà tí lámọyín ti wà ńbẹ̀ tá à ń wò. Nítorí pé àjùmọ̀bí ò kan tàánú.
Kò kan tàánú.
Gbogbo nǹkan tí a mú sẹ́nu lórí ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ ẹ̀ní, òun ni pé ẹ má jẹ́ ká tètè máa conclude. Ó ṣe é ṣe kí èèyàn jọkọ èèyàn kọ́ lọ́ máa rán ẹ, kọ́ lọ́ máa rán sí ẹ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ ká tètè máa dira wa sínú.
Ó tètè ó ṣe é ṣe kéèyàn yẹn kó súnmọ́, kó súnmọ́ bí iṣan ọrùn.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn kan ló ní ẹ ó yẹ kó ti promote òun tipẹ́tipẹ́, òun náà mọ̀, òun ṣà ń ṣiṣẹ́ rí ju òun lọ. Ìgbà tí àsìkò wá tó, ẹni tó wá wà ní position yẹn wá pe òun pé wá gba lẹ́tà o, promotion yẹn ti dé o. Pé ẹni yẹn wá sọ fún òun pé kíní yìí òun ti due fún tipẹ́tipẹ́ o, ṣùgbọ́n òun mọ̀ọ́mọ̀ má tí ì ṣe fún ni.
Kai kai.
Nítorí pé àwọn èèyàn tó wà bẹ́ẹ̀ nígbà yẹn, wọ́n ń sọ, wọ́n ń jẹ lẹ́nu, wọ́n ṣà ń jẹ lẹ́nu. Òun ò wá fẹ́ jẹ́ kí wọ́n fi sọ orí pé tí ò bá kí ń ṣe àwọn, kò ní ṣe é ṣe.
Ee, abẹ́rẹ́ Ọlọ́run.
Làwọn fi sọ́ di àsìkò yìí tó jẹ́ pé àwọn yẹn wọ́n ti bá tí wọ́n sì bẹ́ẹ̀ mọ̀.
Gbogbo wọn yẹn ò sí ń bẹ́ẹ̀ mọ́. Ẹ ká pé torí onítọ̀hún yẹn náà gan, kó má bínú o. Ká pé torí àwọn kan fẹ́ dàgbà gbogbo glory.
Ẹ ó lè ní bá.
Náà ni.
Ó lè ní bá.
Tẹ fi wá fi tó yẹ kí ẹ ti fún èèyàn, kẹ fi wá máa la lójú nítorí pé àwọn kan wà níbẹ̀ tí wọ́n fẹ́ gba ògo.
Ó lè ní bá. Ó lè ní bá táwa ò mọ̀, ó lè má jógo. Ó lè má jógo, ó lè nídìí.
Ó dà. Àjùmọ̀bí ò kan tàánú, ẹni tí Ọlọ́run bá rán sí wa, òun náà ló máa ṣe wá ní oore. Ẹ jẹ́ ká fi ọkàn wa ká pàápọ̀ sọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àtótónu tá à ń ṣe náà nìyẹn. Àwa lè máa wò pé ẹni dúdú ló máa ṣe wá lóore, kó dẹ̀ wá jẹ́ pé ẹni tó pupa.
Àbí ẹni kúkúrú, kó sì jẹ́ ẹni tó gùn.
Lọ́lọ́run rán.
Ju gbogbo ẹ̀ lọ ní pé tára ilé wa bá ṣe dáadáa tó wà ní position kan, ká ṣàfínú kan bá yọ̀, ká má ti máa sáré rò pé à gbogbo àǹfààní tó wà níbẹ̀.
Ẹ̀hẹn. Bẹ́ẹ̀ ni. Òun ló máa tán ṣòro ayé mi.
Ká má ba, kọ́ta wa má ba ya wèrè nígbà tí ó bá ṣe.
Kábàámọ̀. Kọ́ta wa má ba kábàámọ̀ tí wọ́n bá ṣe nítorí àwọn bàbá mi Yorùbá gan wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé àjùmọ̀bí kò kan tàánú. Ẹni tí Ọlọ́run bá rán sí yín, tó bá rán sí àwa náà ló máa ń ṣe wá lóore.
Gbogbo ẹ̀yin tó Ọlọ́run wá rán sí wa lónìí, Ọlọ́run á jẹ́ ẹ lè ṣe wá lóore.
Orí ètò. Bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ ó pẹ́.
Ọlọ́run á jẹ́ ẹ lè jíṣẹ́. Ọlọ́run á jẹ́ kí ẹ lè yọ procrastination kúrò. Àtẹ̀yìn náà, gbogbo ojú tó ti ń wò wá lé, gbogbo ẹni tí Ọlọ́run ti rán sí yín pé kó ṣe yín lóore, wọ́n á lè jíṣẹ́ lágbára Ọlọ́run.
Àmín Èdùmàrè, àmín ẹ̀ pọ̀.
Ẹ̀hẹn. Ká ní ẹ máa lè fún àwa ní ẹ̀rí ni. Ẹ lè wá fún àwa ní testimony nígbà tó bá ti ṣẹlẹ̀ tán. Ẹ jẹ́ a dé òkè lọ́hùn ká lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Orin wo ni ká lọ fi fẹsẹ̀ rajó ńlé? Mo wò pé ká lọ fi orin Tọ́pẹ́ Flourish.
Okay.
Nǹkan tó bá, tẹ́ ẹ bá ti rí ń bẹ̀, ẹ jẹ́ ká fi ẹsẹ̀ rajó. Igi lẹ́yìn ọgbà mi, Tọ́pẹ́ Flourish ká fi lọ fẹsẹ̀ rajó.
Ọlọ́run náà sì ní igi lẹ́yìn ọgbà èèyàn tó lè ṣàánú èèyàn.
Bẹ́ẹ̀ ni, òun ni, òun ni. Ká fi fẹsẹ̀ rajó, tí a bá padà dé, àwa àti àlejò wa náà làjọ máa dé. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹni tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, Ọlá Ọ̀nàbàjọ pẹ̀lú Yétúndé Adéyẹmọ náà lájọ wa lórí ètò lóòrọ̀ ẹní.
Adéyẹmọ Ayọ̀ǹgbẹ̀mí.
Àlejò wa náà ta lọ fi ijó gbé sórí ìjókòó. Àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Daddy wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ìjíròrò.
Daddy, daddy.
Ẹ má fi mí léṣe.
Ẹ káàbọ̀.
Ṣé dáadáa lẹ dé sà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mà.
Gbogbo lè ń kọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n wà láyọ̀ àtàlàáfíà.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ ǹlẹ́ sà.
Yes ma.
Àwọn ará ilé ti rí ojú tí yín bẹ́yẹn. Ẹ bá wa ṣe àfihàn ara yín, orúkọ yín.
Orúkọ mi ni Evangelist Shadare Adébáyọ̀ tí gbogbo ènìyàn Shadare Adébáyọ̀ tí gbogbo ènìyàn mọ̀ sí African Praise Apostle.
Òṣàdáre. Ṣádá gbọ́ ni. African Praise
Tíáńtíá nu.
Apostle.
Apostle. Okay, ó ti ń yé mi bọ̀ díẹ̀díẹ̀ wípé ó ń yé, ó ń yé mi bọ̀.
Ó ń yé mi bọ̀. Ìbá ṣe pé mo rí apostle lẹ́gbẹ̀ẹ́ mi.
Mo rẹ́ni kejì mi. African Praise
Praise Apostle.
Praise Apostle.
Praise Apostle. Irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe sà?
Àwa jẹ́ àwọn tí wọ́n máa ń fi àwọn ìlú ìbílẹ̀, àwọn ìlú tiwa papọ̀ mọ́ tòyìnbó fi gbé Ọlọ́run alààyè ga ní oríṣiríṣi ọ̀nà. Pàápàá majorly ní àwọn ọ̀nà tí tiwa ní ilẹ̀ Yorùbá.
Torí ẹ̀ náà ṣe bá yín fi Africa sí.
Tíáńtíá.
Praise wà ńbẹ̀, àwọn apostoli.
African praise àti apostle. Ó túmọ̀ sí pé ẹ ń fi àwọn ìlù gbé Ọlọ́run ga.
Bẹ́ẹ̀ni.
Irú àwọn iṣẹ́ mi wo lẹ tún máa ń ṣe yàtọ̀ sí iṣẹ́ ìlù?
I'm into music production. Mo máa ń produce orin. Mo máa ń ṣiṣẹ́ as sound engineer ní studio. Bákan náà, ìránṣẹ́ Ọlọ́run ni mí.
Ó pọ̀.
Ọ̀pọ̀, ọ̀pọ̀, ọ̀pọ̀. It's plenty.
Ẹ̀bùn yìí pọ̀.
Ẹ tún ṣe iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ẹ ń ṣe sound engineer, ẹ ń ṣe producer, Music producer.
Mo dẹ̀ lè lu gbogbo ìlù.
Ṣé music producer ni?
Bẹ́ẹ̀ni.
Náà tún lè lu gbogbo ìlù.
Ẹ tún lu gbogbo ìlù. Ṣé ẹ ní ilé iṣẹ́ tí wọ́n ti ń porin pọ̀? Studio, musical recording studio, àbí?
Yeah.
Alágbára ni àlejò wa o.
Bẹ́ẹ̀ni o.
Ẹni bá sì pàdé wọn lójú ọ̀nà báyìí ò ní mọ̀ pé adúrú ohun tó tó báyìí ni.
Wọ́n ní mọ̀ pé ó pọ̀ ńlẹ̀.
Ah, Olúwa kú iṣẹ́ o.
Ó pọ̀ ńlẹ̀. Ẹ jẹ́ a ṣe báyìí sà. Ìdí iṣẹ́ ìlù, a máa sọ̀rọ̀ púpọ̀ lénìí nípa ìlù àtẹ̀yìn àti iṣẹ́ ọwọ́ yín. Ṣùgbọ́n nídìí iṣẹ́ ìlù yìí, ó ti tó ìgbà wo tẹ́ ti wá ń dì?
Ah, nídìí iṣẹ́ ìlù, a máa sọ̀rọ̀ ó kéré pin, ó ti lé ní 20 years.
Eh?
20 ọdún.
20 ọdún.
Bẹ́ẹ̀ni.
Ó ti lé.
Tẹ́ ti ń lùlù.
Ní 20 years. Bẹ́ẹ̀ni.
Ó dáa. Báwo lẹ ṣe bára yín nídìí iṣẹ́ ìlù?
Mo bẹ̀rẹ̀ ní pé nípa ká máa lùlù ní ṣọ́ọ̀ṣì.
Àgbámọ́lẹ̀.
Bí ìlù àgbámọ́lẹ̀, ká lu ago, ká lu ṣẹ̀kẹ̀rẹ̀. Mo kàn discover pé wọ́n ní kí n lọ kọ́ bọ́n ṣe ń play gángan. Ìjọ́ tí mo kọ́kọ́ lọ, ẹni tí ó ń kọ́ mi sọ pé, "À, ṣé mo ti ń lù tẹ́lẹ̀ ni?"
Tẹ́lẹ̀ ni.
Wọn ò kọ́ mi bí wọ́n ṣe ń lu gángan, wọ́n kàn kọ́ mi bí wọ́n ṣe ń lu omele. From there, mo mọ bọ́n ṣe ń lu gángan, bọ́n ṣe ń lu omele, bọ́n ṣe ń lu bàtà, títí dé tí mo fi dé orí ìyá bàtà.
Ìyá bàtà.
Ṣé ìyá bàtà ni orúkọ ilé ìtẹ́gbẹ́ sí ẹsẹ̀?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó tún, ẹ jẹ́ kí n bèrè lè. Mo dẹ̀ sì fẹ́ sọ̀rọ̀ nípa tiyín náà kí n tẹ̀ tó lọ sí ìdí ọ̀rọ̀ ìlù. Ní ìgbà tẹ́ ẹ̀ ń sọ yẹn wá tó ọdún mélòó tó gún, ẹ ti ní 20 ọdún àbí?
Sẹ́yìn.
Sẹ́yìn. Ní àsìkò tẹ́ ẹ̀ ń sọ yìí, ẹni wọ́n kọ́ yín bí ẹ ṣe máa lu ìlù, gbogbo ìlù. Ó dàbí ẹ̀bùn ní láti ọ̀dọ̀ Ọlọ́run wá.
Bẹ́ẹ̀ni. Lágbára Ọlọ́run.
Ẹ kí lẹ ṣe wá bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú ìlù? Àwọn àpẹẹrẹ wo lẹ rí nígbà tí ẹ gbà, èmi náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti máa lùlù professionally?
Wọ́n ti ní pé táwọn èèyàn bá ti discover pé èèyàn ti mọ̀ lùlù lọ́nà kan tàbí kejì, àwọn olórin máa wá èèyàn kan.
Wọ́n kàn máa pè é ní.
Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pè yín.
Níbẹ̀ náà la dẹ̀ ti lóore ọ̀fẹ́ láti bá àwọn olórin ṣe iṣẹ́ lọ́tùn lósì. Láti ìgbà tí mo ti parí secondary school, láti bù ú kéré, mo ti ń ṣiṣẹ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ olórin ńlá ńlá àti Bí Ọpẹ́lọpẹ́ Anointing, Dáre Melody, Obesere, Commander Ebenezer Obey ni mo bá ṣiṣẹ́ gbẹ̀yìn.
Ṣé ẹ lè dárúkọ bí mẹ́rin? Papa, Papa ni.
Ẹ bá grandpa náà ṣiṣẹ́ gbẹ̀yìn.
Bẹ́ẹ̀ni. Kémi náà tó dá dúró.
Ebenezer Obey.
Bẹ́ẹ̀ni.
Ohun tó ṣe fẹ́ ṣe mí ní kàyéfì ni pé ẹni ẹ bá papa, papa Ṣiṣẹ́.
Mo bá Obesere ṣiṣẹ́. Ìgbà tó wá yá, Ọlọ́run wá yọ Sèré kúrò.
Okay.
Ó wá jẹ́ kó ku Obey nìkan.
Ìgbà tí wọ́n ń ṣí wà lóbèsèrè yẹn náà kọ papa tọ̀ síbẹ̀. Ẹ bá wọn ṣiṣẹ́ ńgbà yẹn náà.
Ẹ tí máa jẹ́ apostoli ńgbà yẹn.
Òun náà ni mo, òun nìkan ibi tí mò ń lọ nìyẹn o.
Nígbà tí èmi máa bá wọn ṣiṣẹ́, ó jẹ́ àsìkò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dé láti Mecca. Tó sọ pé àwọn ò dá ọ̀pọ̀lọpọ̀ àṣàkáṣà yẹn mọ́.
Mọ́.
Àsìkò ìgbà yẹn ni wọ́n rí ẹ̀yin.
Àsìkò ìgbà yẹn lọ́lọ́run jẹ́ kí èmi bá wọn ṣiṣẹ́ fúngbà díẹ̀.
Lẹ́yìn wọ́n pè yín darapọ̀ mọ́ wọn.
Ìgbà tó dẹ̀ tún yá náà, ó tún gbé yín lọ, ó gbé Obesere ẹ̀yìn ẹ̀ kúrò.
Wọ́n wá gbóbe wá.
Ó gbé yín dọ́dọ̀ Obey.
Ọlọ́run ló tò.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ kú iṣẹ́ takuntakun. Láti bí 20 ọdún sísìnyí, tá bá ní kí a máa sọ àwọn ìrírí yín nídìí iṣẹ́ ìlù, ẹnu yín á bó. Ṣé a máa sọ díẹ̀ fún wa?
Wọ́n rẹ́rìn.
Ah, ìrírí pọ̀ nídìí iṣẹ́ ìlù.
Ẹ sọ díẹ̀ fún wa.
The reason ni wípé nídìí iṣẹ́ ìlù, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń lùlù wọn ò mọ bí wọ́n ṣe jẹ́ sí olórin. Ọ̀pọ̀lọpọ̀ máa ń rí ara wọn bí ẹrú àwọn olórin, in which kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tèmi. Mo rí ara mi bí ẹni tó wà in partnership Pẹ̀lú olórin ni.
Bẹ́ẹ̀ ni. Ah, ṣé olórin máa dá máa kọrin ni?
Àbí o, tí ò ní sí ìlú ńbẹ̀.
Àwọn nǹkan kọrin ni, òun kọ́ ló kọ́ mi bí mo ṣe ń lùlù. Tèmi ni kó kọrin kí n lùlù fún.
Kí n lùlù sí.
Ṣùgbọ́n ohun tí mo rí ni pé kọ́lọ́run fi àlùbáríkà sí iṣẹ́ wa.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀gá wa ló ń jẹ èrè iṣẹ́ yìí tí wọ́n ń fi àwa tí à ń lùlù sílẹ̀.
Wọ́n ń pátì.
Tẹ́ bá dé ilé tọ́pọ̀lọpọ̀ onílù ń gbé, táwọn ọ̀gá wọn dẹ̀ ń gbé mansion, kò ṣeé máa sọ. Kò ń ṣe ìrírí tó dáa tẹ́mi bá máa sọ jáde. Yàtọ̀ sí àwọn olórin òde òní tó ń ṣẹ̀ṣẹ̀ mọ value àwọn onílù.
Onílù.
Àwọn onílù wọn.
Ìyẹn jẹ́ ìrírí tèmi rí.
Ṣẹyọ kan yẹn ni.
Ah, ó pọ̀ o.
Ẹ tún sọ.
Ẹ sọ kan
Mi ì lè sọ. Ìrírí mi again ni wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn onílù bákan náà, wọn ò mọ ìwúlò ohun tí wọ́n gbé dání. Ẹlòmíà kan wò ìlù tó bá ń jáde eré gan-an, ó lè múra bí ọmọ ọ̀tá, àwọ̀ Dunlop, àwọ̀ anything.
Bí alágbe.
Irú aṣọ tó common sí tọ́pọ̀lọpọ̀ tí ẹ mọ̀ wípé kò yẹ ká máa wọ̀ láàárín ìlú wa ní crazy jeans. Gbogbo aṣọ àti ya, àti ya, àti ya. Kò sí bá a ṣe nípa bá a bá ṣe já, wọ́n ní bá a ṣe rìn la ṣe ń kó
Designer ni.
Kó ní.
èèyàn.
Bẹ́ẹ̀ni.
So tó bá rí ọ̀pọ̀lọpọ̀ wọn ní, "Look at him, he's a useless person."
Bá a ti rìn la kó ni.
Wọn kì í reckon pẹ̀lú wọn dáradára. But nígbà téèyàn bá jáde tó present ara ẹ̀ as a responsible person, wọ́n máa reckon pẹ̀lú ẹ̀ dáadáa.
Dáadáa.
Ó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìrírí mi láàárín àwọn onílù àtìgbà tí mò ń lùlù fún àwọn èèyàn káàkiri.
Káàkiri. Àdójúkọ ńkọ́?
Àdójúkọ pọ̀ o. Ọlọ́run ló ń bọ́ àwa onílù o. Àdójúkọ pọ̀ o.
Àwọn máa ń lẹ̀ yín lówó lórí tẹ bá lọ lùlù náà.
Ọ̀pọ̀lọpọ̀ owó tán bá lẹ̀ lórí mọ́ onílù ní àwọn báǹdì kan, wọ́n máa gbà á lọ́wọ́ wọn.
Wọ́n máa kó pọ̀. Wọ́n máa kó pọ̀ mọ́ ojú.
Wọ́n á kó pọ̀ mọ́wó.
Wọ́n á kó pọ̀ mọ́ ojú owó.
Bá bá dẹ̀ ṣe tán, àwọn ọ̀gá wa wọ́n á tún ti yọ ìtọ́jú nínú owó. Ení tere èjì tere ló máa kù fáwọn onílù. Onílù mi, ẹ gbọ́ tí mo sọ lẹ́ẹ̀kan wípé ilé tó nílù mi ń gbé kò ṣe é sọ.
Bọ́ ẹ kàn ṣáà ń tẹnu mọ́ pé àwọn ọ̀gá ti yọ èyí tó jù nínú owó. Kíní kan ọ̀gá ńlá gùn.
Ah.
Ìyẹ́ ni ò jẹ́ ká mọ̀.
Ká mọ̀.
Ọ̀gá ńlá àgùn ní tòótọ́, ṣé wọ́n lè dáṣẹ́ yẹn ṣe nígbà tán bá gbà jáde tán ni?
Ẹ ṣe mọ̀ pé ọ̀gá ló ní brand.
Lóòótọ́ ni. Yàtọ̀ tí ẹ̀ sí pọ̀gá ló ní band. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà lẹ lọ òde eré tí ọ̀gá ò jèrè bọ̀, tí owó aláàárù tí yín ò dẹ̀ ní dín.
Bẹ́ẹ̀ni. Ó dẹ̀
Bóyá nísìnyí ni mo lè sọ pé irú yẹn ń ṣẹlẹ̀. The reason ni pé láyé ìgbà kan, kò sí instrumentalist tó ń charge ọ̀gá tá a bá fẹ́ jáde. Tá a bá ti lọ, tá a bá ti dé, ohun tá a bá rí náà La máa pín.
la máa pín.
And sometimes percentage làwọn ọ̀gá ń gbà tó jẹ́ pé bóyá 50-50 o, 50% ń tèmi, 50 ní gbogbo ẹ̀yin báǹdì bíi 20 Lẹ máa pín.
lẹ máa pín.
But nísìnyí ló ti di pé àwọn onílù kan kan tó jáde, ìrírí tí wọ́n ti rí náà ló jẹ́ kó máa sọ pé káwọn tó lè tẹ̀lé èèyàn jáde nísìnyí o, máa gba
Iye báyìí.
Wọ́n gba iye báyìí báyìí.
iye báyìí o, kó má káwọn má bàa di onílù aláṣọ pípọ́n, torí ọ̀pọ̀lọpọ̀ onílù ló wà lóde tó jẹ́ pé aláṣọ pípọ́n ni wọ́n, ká má sọ míì.
Dáa. Iṣẹ́ ìlú yìí, àwọn ẹ̀kọ́ wo ló ti kọ́ yín?
Ah, iṣẹ́ ìlú kọ́ mi ní ẹ̀kọ́ tó pọ̀. Mo téèyàn bá jẹ́ ọmọ Yorùbá gidi tó ń lùlù, á mọ ọ̀rọ̀, á mọ òwe, á mọ àṣà, á dẹ̀ tún wá mọ bí wọ́n ṣe ń ṣe ní ilẹ̀ Yorùbá. Nínú ìlù, ohun tí ìlù bá ń sọ, á máa bá àwa fúnra wa wí, á máa bá ẹlòmíín wí. Á máa jẹ́ ká mọ̀ pé ó yẹ ká bọ̀wọ̀ fún èèyàn, ó yẹ ká ṣe dáadáa, ó yẹ á mọ bá a ṣe ń gbóríyìn fún yàn. Bí ìlù kan ní ènìyàn láṣọ mi, bí mo bá bojú wẹ̀yìn tí mo rẹ́ni mi, ènìyàn láṣọ mi, inú mi á dùn, ara mi á yá gágá. Irú ọ̀rọ̀ lù yẹn sìn, ó sọ fún wa wípé èmi mo gbọ́dọ̀ mọ̀ pé èèyàn láṣọ mi o, mi ì gbọ́dọ̀ bójú èèyàn jẹ́. Ẹni tí mò ń lù fún náà, inú á máa dùn pé ah, òun fi lù kì mí. Ṣe rí i pé ìlú gángan ni, ó kọjú sẹ́nìkan, ó kọ̀yìn sí ẹlòmíì.
Ẹ kò ṣe takuntakun. Ẹ já ṣe báyìí, ẹ já àti ẹ̀gbọ́wọ́ yín náà lórí ìlú náà ká tó lọlé agbára.
Òkè apáta pìtì. Òkè apáta tìkì. Àtó bàbá pápẹ́ nìkan ní bàbá. Òkè apáta pìtì.
Ẹ lù sí à.
Lọ́dún tó yìí.
Tí mo ti wà nù ẹ̀mí lọ. Ẹ fún wa sí, ẹ fún wa sí, ń dùn, ń dùn mọ́ mi. Ó yá, ayọ̀ gbé.
Àlátájábálá inú ajá ní ń gbé, ẹnìkan ò mẹ́nìyàn lá. Ohun tọ́lọ́run ó ṣe kò bí ẹnìkan.
Pam, pam, pam.
Ó mò ń wo mystery behind it ni. Kò ń ṣe pé bóyá speaker wà ń bẹ̀.
Àbó rí bó ṣe ń dún.
Wọ́n ń fọwọ́ gbá ilé, wọ́n fi kíní pẹlẹbẹ kan, wọ́n fi ẹ́ dẹ̀ dún.
Ó dẹ̀ ń dún
Ó ń wọ̀ mí ní gbogbo agbárí orí lọ ni o.
Ah, ah, a sì so microphone mọ́.
Kò sí microphone bẹ́ẹ̀, tí microphone bá wà wà bẹ́ẹ̀ nǹkan.
Ó ga jù. Ẹ já ṣe báyìí. Ọ̀rọ̀ èmi sọ nígbà tẹ́ dé wípé ọ̀rọ̀ pọ̀ tí ẹ máa bá wa sọ nípa ìlù, ẹ máa dá wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ nípa ìlù tẹ́ gbé dání. Ṣùgbọ́n a fẹ́ dé òkè lọ́hùn náà kí ẹ lọ sinmi díẹ̀, ká fẹsẹ̀ rajó ńlé. Orin wo lẹ fẹ́ ká lọ wò ńlé? Àbí ẹ ní fídíò?
Kán lọ wo ìtàn.
Ṣé fídíò tí yín ni?
Bẹ́ẹ̀ni.
Ìtàn. Ṣé a máa rí lórí YouTube?
Yeah.
Láti nínú YouTube page wo la máa ti rí? Kí lorúkọ yín?
Ẹ máa rí lórí African Praise Apostle.
African Praise Apostle. Ìtàn. Ó dáa. Ẹ̀gan ẹ̀ tí ì sọ fún wa iṣẹ́ orin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ yín. Ẹ̀yin ará ilé, àlejò wa ní ká lọ wo ìtàn lọ́wọ́ African Praise Apostle ká fi fẹsẹ̀ rajó. Tá bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí àṣà ẹ̀rín náà ni.
Ẹ̀rín la máa máa rí.
Ẹ̀rín náà la máa rí.
Ìlú tiẹ̀ ti dá wa lára yá.
Bẹ́ẹ̀ ni, nígbà tí mo gbọ́ òkè àpáta pìtì, àbí báwo lẹ ṣe lù lẹ́ẹ̀kan náà. Ah, ó ga. Ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Ọlọ́run ló kú iṣẹ́. Àmín.
Ẹ̀hẹ́n, mo ti ṣèlérí fún àwọn ará ilé pé tí a bá fi padà dé, a máa mẹ́nu lé ọ̀rọ̀ nípa ìlù. A sì máa tún sọ̀rọ̀ lọ ibi iṣẹ́ orin lọ́dọ̀ tí yín torí fọ́nrán tá lọ wò, a rí gbogbo Gudugudu méje yàyà mẹ́fà tí ẹ ṣe ń bẹ̀.
Àrítú tẹ pa ń bẹ̀.
Ìlù tẹ gbé dání, ìlù tá ń lù, ó tó oríṣi mélòó?
Ah, nílẹ̀ Yorùbá àbí ní Nàìjíríà àbí ní Áfríkà?
Ó yá ń pia o.
Nílẹ̀ Yorùbá.
Ah, ah. Ìlù nílẹ̀ Yorùbá pọ̀ o.
Ẹ jẹ́ ká sọ pé Ẹ jẹ́ á sọ pé nílẹ̀ Yorùbá.
Tí mi lè kà á tán, ṣùgbọ́n mo lè sọ díẹ̀ nínú ẹ̀.
Ká má tiẹ̀ wá sọ t'Áfríkà.
Àbí?
Mo lè sọ díẹ̀ nínú ẹ̀.
Ó dá, ẹ jẹ́ a gbọ́,
Sọ díẹ̀.
A ní omele.
ẹ ṣe àwò. Omele.
Omele.
Alómele bàtà.
Omele bàtà.
A ní dùndún tí wọ́n ń pè ní gángan.
Dùndún, ṣé òun ní gángan?
Òun ní gángan. Or a lè pè ní àpàlà.
Okay.
A ní ìyáàlù.
Ìyáàlù.
A ní ìyá bàtà.
Ìyá bàtà.
A ní gúdúgúdú.
Ìyá bàtà lélẹ̀.
Ìyá bàtà lélẹ̀. A ní gúdúgúdú tá à ń pè ní bàbá ìlù.
Ó di mẹ́fà.
Gúdúgúdú Bàbá ìlù.
A ní ìlù ọlọ́wọ́, àgbámọ́lẹ̀, ògìdó. Wọ́n tún ń pè lákùbà.
Ó di méje.
Eléyìí ńkọ́ ní ńlá olójú méjì yẹn?
Ìyáàlù.
Ìyáàlù nìyẹn.
Ìyẹn ni ìyáàlù.
Ṣé tó lójú wájú tó lójú Ìyáàlù.
tó dàbí gángan tó wá tóbi.
Ìyẹn ni ìyáàlù.
Òun ni ìyáàlù.
Bẹ́ẹ̀ ni.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ ti gbàgbé sákárà.
Sákárà, omele Accord.
Omi, ẹ̀hẹ́n.
Wọ́n pọ̀ lọ rẹpẹtẹ.
Oní ìtàn òkè yẹn làgbámọ́lẹ̀ tó máa ń tóbi mẹ́ta báyìí tó máa ń gbà.
Ìyẹn làgbámọ́lẹ̀.
Kò sí.
A ní kóńgà.
Kóńgà.
Olójú mẹ́ta kéékèèké irú tọ́làndó.
Ẹ mà ti fẹ́ ká tó bẹ́ẹ̀ wá báyìí.
Tọ́làndó tó máa fi ń sọ̀rọ̀ nígbà táwọn ń kọrin.
Ó ti tó mẹ́wàá.
Tí bàbá wa Orlando tó fi ń sọ̀rọ̀ nígbà yẹn. Kóńgà.
Àwọn ìlù tiwantiwa nìyẹn. Kò sí oní jazz yẹn ń bẹ gbọ́dọ̀ àtọ̀húnrìn Àtọ̀húnrìn wá nìyẹn.
Òyìnbó nìyẹn.
Ó dáa.
Tòyìnbó ni àwọn oní gangan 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 gangan. Ìlù, ìyá ìlù lẹ, kíni lẹ pé lè?
Ìyá bàtà.
Ìyá bàtà lélẹ̀.
Ìyá bàtà.
Ìyá bàtà yìí, kí ni ipa tó ń kó láàárín àwùjọ ìlù?
Ìṣẹ̀dálẹ̀ ìlù tá à ń sọ yìí, Ṣàngó ni wọ́n fi ń bọ.
Ayé òde òsín ló di wípé gbogbo àwọn ìlú yìí a fi ń gbé Ọlọ́run alààyè ga. But níṣẹ̀dálẹ̀ ìyá bàtà, gbogbo òdílé bàtà, Ṣàngó ni wọ́n fi ń bọ.
Wọ́n fi máa pè, wọ́n á fi sà á, wọ́n á fi pè jáde.
Ní Bílẹ̀ Yorùbá ṣe mú un jáde fún wa nìyẹn. Àwọn oníṣàngó ló ní bàtà. Ọ̀rọ̀ náà dẹ̀ ni wọ́n fi ń sọ.
Wọ́n fi ń sọ.
Gẹ́gẹ́ bí mo ṣe ṣe lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ ni wọ́n fi sọ. So nípa ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ fi ń sọ yìí náà ṣe fi ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. So ìlù generally, ipa tó ń kóni láti múnú àwọn ènìyàn dùn, bákan náà láti fi kí ènìyàn ní àwùjọ. Bákan náà, láyé àtijọ́, tí nǹkan bá ṣẹlẹ̀ bí ọ̀fọ̀ tàbí wọ́n fẹ́ polongo, ìlù tán bá lù ló máa jẹ́ káwọn ará àgbègbè tàbí ará àdúgbò mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀.
nǹkan tó ṣẹlẹ̀.
Wọ́n fi pàrokò.
Bóyá dáadáa ni, bóyá dàkejì ni. So iṣẹ́ tí ìlù ń ṣe láwùjọ kò kéré.
Kò kéré.
Ọlọ́run ò ní jẹ́ o kán fẹ́ pa orílẹ̀-èdè run lẹ́nu, kán ní kán má lu ìlù rárá fún bíi ọdún kan, kẹ́ ẹ wá wo bó ṣe máa rí.
Hey! Ara wara ro.
Tí ẹ ní dáa rárá, kò ní dáa rárá. Ṣùgbọ́n tí èmi bá tún máa béèrè lẹ́ẹ̀kan sí, irú ìyá bàtà yìí, ṣó lè dá ṣiṣẹ́ pé ẹ fẹ́ lọ sóde Kó má sí ìlú mi?
Kó má sí ìlú mi.
Ah, èmi ò ní parọ́ o, kò lè dá ṣiṣẹ́ torí pé gbogbo wọn máa ń kọ̀wọ́ rìn ni. Bí band, bí orin tẹ̀ wò yẹn sìn, ẹ rí i pé oníyàálù wà ń bẹ̀, olómele wà ń bẹ̀, onígángan wà ń bẹ̀. Kárìn kápọ̀, gẹ́gẹ́ bí òwe Yorùbá, òun ló ń jẹ́ kó yẹ èèyàn.
Yíyẹ ní
Kẹ́nìkan wá dágbé bàtà ń sìn, kí ni mo fẹ́ lọ ṣiṣẹ́, ó máa dàbí ẹni pé mo mọ ohun tí mò ń ṣe àbí mò ń fi ìyà jẹra mi. So wọ́n máa ń kọ̀wọ́ rìn ni. Omele bàtà wà ń bẹ̀, kọ́ọ̀dù wà ń bẹ̀, gángan, gúdúgúdú, gbogbo ẹ̀, sákárà.
Sákárà.
Òun ló máa jẹ́ kí ó dùn nígbà tẹ́lẹ̀ bá ń wí tiẹ̀, tẹ́lẹ̀ ń wí tiẹ̀, tèmi náà ń sọ ti tèmi.
Iṣẹ́ yẹn ṣù.
Ṣé dandan ni kán pé ni? Tó bá jẹ́ pé bí àbí méjì àbí mẹ́ta ń kọ́, bí eléyìí, bàtà ló kéékèèké lójú mẹ́ta yẹn àti gángan àbí ìyáàlù, ṣé àwọn yẹn ò lè dá ṣe?
Tàbá ṣe bíi mẹ́ta, mẹ́rin, wọ́n sì lè ṣiṣẹ́ láwùjọ.
Sì lè ṣiṣẹ́. Mẹ́rin, ẹ̀gbọ́n, àbúrò, cousin.
Èyí tèmi tí àwa fẹ́ béèrè, ṣé nínú gbogbo àwọn ìlú yìí, ṣé kò wá sí èyí kan tó lè dá ṣiṣẹ́ nínú gbogbo ẹ̀?
Ìkan tó lè dá ṣiṣẹ́ nínú ẹ̀ ni mo lè pè ní ìyáàlù.
Ìyáàlù.
Ìyáàlù náà kẹ̀rẹ́ ní dídá ṣiṣẹ́ ju kò ju pé ká fi sọ̀rọ̀, ṣùgbọ́n pé a fẹ́ kọrin, kóhùn nìkan máa wá ṣiṣẹ́, kò sí nǹkan tó máa rest lé tí orin yẹn máa fi dùn, tí music yẹn máa fi nítumọ̀.
Kò ní dún dáadáa. Tó máa fi wà melodious.
Ṣùgbọ́n wípé a fẹ́ sọ̀rọ̀, ìyáàlù nìkan á dá sọ̀rọ̀, á ṣe gbogbo ẹ̀. Ẹ rí i pé mo sọ wípé wọ́n máa fi ń pàrokò láyé àtijọ́, òun wọ́n máa gbé e, wọ́n á lù ú, ọ̀rọ̀ tó bá sọ ló máa jẹ́ káwọn èèyàn mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀.
Tí wọ́n ń sọ lọ́hùn.
Tó bá jẹ́ kinní ńkọ́, àgbámọ́lẹ̀ bí olójú mẹ́ta yẹn?
Ẹ̀hẹ́n, nǹkan tí mo fẹ́ sọ mọ̀ nìyẹn.
Àgbàmọ́lẹ̀ Ẹ̀hẹ́n, ìyẹn ẹ rí i pé even kó jẹ́ àgbàmọ́lẹ̀ olójú mẹ́ta, àgọ́ á sì máa dún lẹ́gbẹ̀ẹ́. À ń pe nǹkan ní samba. Samba máa dún. À ń pe kóńgà, kóńgà máa dún. Torí bí ò bá sí gbogbo yẹn náà, kò sí bí yẹn náà ṣe lè dá tó, ó sì máa ní ohun tó máa rest lé lórí.
tó máa sinmi lé lórí, bẹ́ẹ̀ Níbi
Bẹ́ẹ̀ni. Ó máa ní
Ìyẹn náà ṣe ń sọ wípé ẹnìkan ì jẹ́
àwádé.
Bẹ́ẹ̀ ni, ẹnìkan ò gbọ́dọ̀ máa jẹ́ àwádé. Ìdí iṣẹ́ orin náà ńkọ́, kí lẹ ṣe tún bára yín nídìí ẹ̀?
Mo àti ìgbà tí mo ti ń lu àgbàmọ́lẹ̀ ní kékeré ló ti mọ́ mi lára pé kí n máa lùlù, kí n dẹ̀ máa kọrin. So lẹ́yìn ìgbà tí mo ti ṣiṣẹ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ olórin, ẹ̀mí Ọlọ́run jẹ́ kó yé mi wípé ẹ̀bùn tóun fi fún mi, níbo ni mo fi sí? Àti wípé òwe Yorùbá kan tó máa ń sọ wípé alùbàtà yìí dárin, òun fẹ́ torí mi yí i padà o.
Dárin.
Yí òwe yẹn padà.
Alùbàtà ti tèmi, ó ń lù ú, ó dẹ̀ tún ń dárin.
Á dárin.
Ó tẹ̀ dá pé àwọn olùbàtà tó ń dárin ti pọ̀ báyìí.
Wọ́n ti pọ̀ báyìí o, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n wàá lè sọ bóyá ẹ̀yin ni ẹ bẹ̀rẹ̀ o, torí ẹ ní ẹ̀yin ti pẹ́ nídìí ẹ̀, ẹ ti ń lọ bí 20 ọdún tí ẹ ti ń lu bàtà tẹ̀ sí tún ti ń dárin.
Àti pé kí ni bí a mọ̀ bóyá ẹ lè mọ̀ tán yẹn, kí ni ìtàn tó rọ̀ mọ́ alùbàtà kì í dárin yẹn?
Concentration.
Ẹ pẹ́ fún wa mà.
Àmín.
Wọ́n believe pé nígbà tó bá ń lù ú, tó tún fẹ́ dárin, á lose concentration.
Báwo ló ṣe fẹ́ ṣe?
Òun náà sọ pé alùbàtà yìí dárin.
Dárin.
Like technology dẹ̀ ti develop sí i, ọpọlọ gan ti
Ó ti
Ẹ bá ọ̀nà ṣe fẹ́ sí ó ti sílẹ̀.
ṣámúṣámú ju ti tẹ́lẹ̀ lọ. Your name is Yahweh.
Pa nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀ lórí ètò lẹ́ni tá a máa fi kásẹ̀ tó ńlẹ̀, ẹ lu bàtà, ẹ tún dárin.
Alu gbogbo ẹ̀ papọ̀.
Kò sí wàhálà.
Ẹ̀hẹ́n.
Bó tiẹ̀ jẹ́ pé gbogbo àwọn ọmọlẹ́yìn òsì bí ẹ̀yìn akọrin.
Àwa wà bí àwa ọmọ fẹnu gbé.
Á gbè yín lẹ́yìn. Á gbè yín lẹ́yìn.
Àwa ò bá yín fẹnu gbé, ẹ mọ̀ wọ̀rí. Ìdí iṣẹ́ ìlú yìí tẹ́ ẹ ṣe yìí, wọ́n máa ń sọ pé ìlú ó ní àwọn nǹkan tó bá dé. Ẹlòmíà sọ pé irú mo ti gbọ́ rí dáadáa, wọ́n á pé àwọn obìnrin tó bá ń wojú Ọlọ́run fọ́mọ kó má gbèlú sílé. Mo kàn fi yẹn ṣe Example ni o.
Àpẹẹrẹ.
Wọ́n á sọ pé ìlú wọ́n ń gbé lọ ibìkan, ibìkan ló máa ń dúró sí, kò gbọdọ̀ fara lélẹ̀, kò gbọdọ̀ ṣe. Kí ni àwọn nǹkan tí
Wọ́n á ní bàtà obìnrin ò ń lù.
Ẹ̀hẹ̀n, tẹ fẹ́ fi là wá lọ́yẹ̀ lórí àwọn ètò yìí?
Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn nǹkan tí wọ́n ń sọ yìí, à ń sọ ń gbà yẹn kí àwọn èèyàn má bàa sọ ìlú di nǹkan ọ̀wọ́lẹ̀ àti nǹkan eré. Lóòótọ́, ó ní bọ́n ṣe ń tọ́jú ìlú. Ẹni bá tọ́jú ìlú á jèrè ìlú. Wọ́n ń bọ ìlú bó ṣe wà yìí, ṣùgbọ́n ìta wà ń lò ṣọ́ọ̀ṣì Ọlọ́run la fi ń bọ.
Lẹ́ ń gbé lọ.
Ṣùgbọ́n ní àwọn ilẹ̀ Yorùbá dáadáa, wọ́n ń bọ ìlú. Then pé ibì kan ni wọ́n gbọ́dọ̀ gbélù sí nílé, kò síbi téèyàn ò lè gbélù sí. Ìlú náà dàbí irinṣẹ́ ni, kò sẹ́ni tó máa ní irinṣẹ́ tó máa máa fi ṣeré, tó máa máa fi tàfàlà.
tó máa máa jẹ́ kó tàfàlà.
Àti róbìnrin tó ń lu bàtà, nǹkan kan ò dẹ̀ ṣe. Àti róbìnrin tó ń lu gángan, nǹkan kan ò ṣe. Ó fi hàn wípé mi ò lérò wípé àwọn èèwọ̀ kan wà tó attach mọ́ nǹkan yìí ju wípé wọ́n ń fẹ́ kí wọ́n pa wọ́n sọ àwọn èèwọ̀ yìí láti mọ bá a ṣe lè máa tọ́jú àwọn nǹkan yìí ni.
Ṣé lérò tiyín?
Ní èròǹgbà tèmi o.
Torí nǹkan tá a tún gbọ́ ní kò pẹ́ kò pẹ́ yìí pé ìlú kan wà, wọn ò gbọ́dọ̀ lọ fọ́ mọ́lẹ̀ láàárín ìlú kan.
Ìlú jùlù lọ ní tòótọ́. Ẹ má jẹ́ ká tún dé gbogbo
Ká má túṣu désàlẹ̀ kò.
Ẹ no, irọ́.
Ìlú kan wà tó ní agbára débẹ̀.
Bàbá wa, gbogbo ọ̀rọ̀ tá a bá sọ lórí orí ètò báyìí, a fi ń dára wa lẹ́kọ̀ọ́ ni, nítorí àmọ́ èèyàn ẹyọ kan ṣo tí ọ̀rọ̀ tẹ fẹ́ sọ yìí tó máa wúlò fún.
Nínú gbogbo ìlù tá à ń sọ yìí, gúdúgúdú là ń pè ní bàbá ìlú.
Bàbá gbogbo wọn.
Kò dẹ̀ ń ṣe ìlú téèyàn fi ṣeré rárá rárá. Ó jẹ́ ìlù tó ní agbára. Ó jẹ́ ìlù tó jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe sọ yẹn, ó lè rí bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ìlù gúdúgúdú tí wọ́n ń ṣètọ́jú ẹ̀ ní tòótọ́, kò wọ́n gbọ́dọ̀ fọ́ sáàdúgbò kankan, wọn ò dẹ̀ gbọ́dọ̀ fi wọ́lẹ̀ láàárín àdúgbò.
Ẹ má bínú, tí wọ́n bá fi wọ́lẹ̀, kí ni nǹkan tó lè ṣẹlẹ̀ nírú bẹ́ẹ̀?
Ó ṣeé ṣe kí àdúgbò yẹn tú tí wọ́n bá fi wọ́lẹ̀ láàárín àdúgbò yìí.
Òun ni mo fi ń sọ pé àwọn obìnrin tí ó ń lu bàtà yẹn, torí mo gbọ́ pọ́n ní obìnrin náà kì í lu bàtà, tẹ́ sọ pé àwọn obìnrin náà ti ń lu, ó ṣeé ṣe kó jẹ́ pé ó ní nǹkan kan tí wọ́n máa ṣe tàbí tí wọ́n ti ṣe tí ìlú ti
tí wọ́n máa ṣe,
Kò sẹ́ni tó fẹ́ kò sẹ́ni tó fẹ́ lùlù ní obìnrin á fẹ́ kọ lọ́dọ̀ ọkùnrin.
gbà lọ́wọ́ wọn.
Tó bá dẹ̀ kọ lọ́dọ̀ ọkùnrin, wọ́n á ti là á lọ́yẹ̀ àwọn nǹkan tó yẹ kó ṣe. Then bóyá ó máa láwọn ẹ̀bùn tó máa mú wá tó ti máa fi ṣàdúrà fún un. Ẹ mọ̀ pé àdúrà àwọn àgbààgbà, it goes a long way.
Ó ṣe pàtàkì.
So kò kàn lè jí láàárọ̀, kó obìnrin tó fẹ́ jí láàárọ̀ tó máa gbélù tó kàn máa máa lù, mi ò rò bó wà láì ṣe pé wọ́n fi ọwọ́ ẹ̀
Ó máa ní bó ṣe jẹ́.
Bẹ́ẹ̀ ni wọ́n gbọ́dọ̀ fọwọ́ ẹ̀ hàn.
lábẹ́ bó ṣe jẹ́ yẹn kẹ̀rí, wọ́n á ti sọ fún àwọn nǹkan yìí má ṣe o, àwọn nǹkan yìí ó lè ṣe o.
Kó máa
Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ́ lè já kọsẹ̀jayé ẹ̀ náà wò tó bẹ́ẹ̀. Ẹ wo àǹtí wa yìí, ara àbí iṣẹ́ ẹ rántí ẹ̀ tó máa ń lùlù, ó dẹ̀ gbé káàkiri, ó lu àgbáyé já.
Bẹ́ẹ̀ni. Bàbá wa, ẹ ṣé. Ọlọ́run á túbọ̀ fi iṣẹ́ ìlú yìí á fi kẹ́ yín síwájú àti síwájú sí i.
Àmín.
Ṣé iṣẹ́ ìlú àti iṣẹ́ orin tẹ̀ ń ṣe, ṣó wá fún yín láyè láti ṣe iṣẹ́ Olúwa tẹ̀ ń ṣe?
Bẹ́ẹ̀ni, torí pé àti iṣẹ́ ìlú tèmi ń ṣe, iṣẹ́ ìránṣẹ́ náà la fi ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Kì ó rí ẹ̀kẹ́ tó kan tó gbọ́ pé àwọn ń play in club kan o, African Praise Apostle ló ń play ń bẹ́ẹ̀ o. Láì ṣe pé wọ́n ń ṣe crusade, wọ́n ń ṣe praise night, wọ́n ń ṣe ìṣòro níbì kan, ìsọjí àgbàyanu níbì kan, wọ́n ń ṣe launching.
Ìsọjí.
So iṣẹ́ ìránṣẹ́ lèmi fi ń ṣe, kò dẹ̀ affect iṣẹ́ ìránṣẹ́ ti ẹ̀mí náà, torí pé anytime tí iṣẹ́ ìránṣẹ́ bá ti dé, ó ti dé ni. Ìgbà míì wà tí n bá gba program tí mo níṣẹ́ ìránṣẹ́ ti ẹ̀mí, I can tell the people wípé, "Ah, ẹ má bínú, that very day mo níṣẹ́ rẹ o," torí pé ti iṣẹ́ ìránṣẹ́ ẹ̀mí ó ṣe pàtàkì
Iṣẹ́ ìránṣẹ́ wà o.
Ju tara lọ.
ju ti ara lọ.
Ẹ má bínú, ká tó kásẹ̀ tó ńlẹ̀, torí wọ́n ti ń ṣẹ́jú sí mi nínú ilé agodo. Èwo lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ àti iṣẹ́ ìlú?
Iṣẹ́ ìlú ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀. Ìfarajì mi nílé Ọlọ́run ló jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ wọbẹ̀. Iṣẹ́ ìlú ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀, àti pé láti ìgbà kékeré mi náà kan tó pe ṣọ́ọ̀ṣì gẹ́rẹ́ gẹ́rẹ́ gẹ́rẹ́, bóyá yẹn lọ́lọ́run rò mọ́ mi lára tó fi sọ pé wá o,
Ẹ ti débẹ̀. ọmọ yìí pé irinṣẹ́ mi ni.
Ohun èlò tó ti jẹ́ láti kékeré náà ló máa máa jẹ́ lọ o.
Kí ni ẹ lè sọ sí ìṣọwọ́ àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń dìde pẹ̀lú iṣẹ́ ìlú? Kí lẹ lè sọ sí bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ yìí báyìí nísìnyí?
Hey, ibi tọ́rọ̀ ńlá wà lẹ́sọ̀ yẹn o, torí ìṣọwọ́ àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń dìde sí iṣẹ́ ìlú nísìn, wọn ò ní òye. Bí mo ṣe wà yìí, nígbà tí mò ń lùlù káàkiri, mo mọ̀ lù tí mo gbọ́dọ̀ lù ní church yàtọ̀ sí lù tí mo fẹ́ lù lẹ́yìn eléré. Mo mọ̀ lù tí mo gbọ́dọ̀ lù lẹ́yìn olórin yàtọ̀ sí tí mo gbọ́dọ̀ lù láwùjọ. Ẹlòmíì nísìn, wọ́n á máa ṣòkú, á máa pa òwe àṣe ìṣe tún ṣe.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Àbí kọ́ máa ṣòkú, kọ́ máa kọrin mi ò bá torogún wá, mo ti gbọ́rú ẹ̀.
Àbí, Ó wà ní ṣọ́ọ̀ṣì, ó ń lu nìṣó mọ́ṣáláṣí, bó o kírun bó o kírun ní ṣọ́ọ̀ṣì. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń lùlù sí, wọ́n kàn fẹ́ lu ohunkóhun tó bá ti wá sí wọn lọ́wọ́.
Wọ́n táwọn èèyàn ṣáà máa jó.
Ká máa lu
Wọ́n kú ti mọ̀ pé àwọn èèyàn Wọn ò lóye nǹkan táwọn ń sọ.
sàásù káwọn èèyàn jó. Wọn ò ní òye.
Wọ́n ti gbàgbé pé àwọn kan lè wà nínú ibẹ̀ yẹn tí lóye.
Àwọn èèyàn wà tí wọ́n létí ìlù. Gbogbo ìgbà tí máa ń lọ play church, kò sí church tí mo ti lọ lùlù tó jẹ́ pé báàgì mi ò kì í kún wálé. Ìdí dẹ̀ ni wípé títí tá a máa fi bẹ̀rẹ̀ tá a máa fi parí, Ọlọ́run ni máa fi lù yẹn kì. Bí mo dẹ̀ fi ń kì, mò ń relate ẹ̀ mọ́ èèyàn tán wà nínú ìpéjọpọ̀ yẹn. Ìgbà míì tí n bá tẹ̀lé àwọn tèmi àtàwọn boys mi bá jáde, tí n bá sọ pé ẹ̀yin ni ẹ lùlù lẹ́nìí, wá ní ọ̀gá tẹ́ ẹ̀ bá lùlù, A lè má pawó.
A ní pawó.
Kí ló special nínú tí mò ń ṣe ju wípé mo mọ bá a ti fìlú sọ̀rọ̀, bá a ṣe fi kí èèyàn, bá a ṣe fi ń gbé Ọlọ́run ga? Ẹ ní gbọ́ kí n lu ìlú ẹ jápátá já kínní kan sàṣù nínú ilé Ọlọ́run.
Sàsúsẹ̀.
Abẹ́ ẹ̀rọ lọ́hùn.
Ó dẹ̀ mọ́ mi lára débi pé olórin tí n bá fẹ́ play fún níta nígbà yẹn, tó o bá ti lè gba ohun tí màá lù fún ẹ, pẹ̀lú míì kò bẹ́ẹ̀ ṣiṣẹ́ ẹ̀.
Pẹ̀lú mi. Ẹ má bínú, tẹ́yìn bá lọ play fún olórin báyìí nísìnyí, ká máa fìyẹn náà kásẹ̀ tó tẹ̀ nílẹ̀ torí àsìkò wa ti sáré. Èwo lẹ máa ń sábà gbé nínú gbogbo àwọn ìlù yìí tẹ máa ń lù jù? A mọ̀ pé gbogbo ẹ̀ lẹ lè lù.
Píplay fún olórin mi nísìnyí kò ju studio lọ.
Èwo lẹ máa ń gbé?
Mo máa ń lo omele bàtà, màá lu gángan tàbí ìyá bàtà. Ó dẹ̀ nígbà míì ó lè jẹ́ mi nìkan ni máa ṣe gbogbo rẹ́kọ̀dù, ni máa lu gbogbo ìlù rẹ́kọ̀dù yẹn yàtọ̀ sí Jazz drums.
Jazz yẹn.
Ó lè jẹ́ mi nìkan ni máa parí gbogbo rẹ́kọ̀dù
Ìyẹn tó bá jẹ́ pé record.
ní studio, ṣùgbọ́n ní stage mi ò kì í lùlù fún olórin kankan mọ́.
tó bá jẹ́ live stage. Ẹ àní tí ó débi ẹ lọ ẹ lùlù fún lórin o, bó jẹ́ iṣẹ́ tiyín náà ni, èwo ló likely kẹ́ gbé?
Òun ni Identity mi ni.
Identity.
Ẹ̀hẹ́n, nǹkan tí mò ń bẹ̀rẹ̀ náà nìyẹn. Ó dáa, ẹ kú iṣẹ́ Olúwa. Àsìkò wa ti sáré, ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ bá ń fún àwọn bóyá ọmọ onílù tó ṣẹ̀ ń dìde bọ̀ àtàwọn tó ti dìde náà, ẹ bá ń gbà wọ́n ní àmọ̀ràn ẹyọ kan ká máa fi yẹn ṣe lọ.
Olúwa kú iṣẹ́. Àmọ̀ràn kan ṣo tí mo ní fún àwọn onílù àtàwọn tó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ ni wípé, ẹ jẹ́ n sọ pé méjì. Ìkíní, ká ní Ọlọ́run nínú ayé wa, ká mọ Jésù. Tó bá dẹ̀ jẹ́ mùsùlùmí ni wá, ká mọ Ànábì wa Muhammad dáradára.
Sallallahu
Ìyẹn ni pé ká ṣá mọ Ọlọ́run.
Ìyẹn ìkíní. Ìkejì ni pé ká wà focus nídìí iṣẹ́ ìlú tí mò ń ṣe, nǹkan báyìí ni mo fẹ́ achieve o. Torí ọ̀pọ̀lọpọ̀ kọ́ńkọ́ lùlù ni ká gbowó, tán bá dẹ̀ gbowó, bóyá bí apalọ̀ ẹlòmíì máa land sí ibẹ̀ náà ló ti máa fi mutí láti àárọ̀ dalẹ́.
àárọ̀
Ó ti tán nìyẹn. Kò ní àfojúsùn wípé nǹkan báyìí ni mò ń lé, nǹkan báyìí ni mo fẹ́ dà.
Mo fẹ́ ṣe.
Bí mo ṣe wà, mo kàwé. I studied banking and finance. Owó òlù ni mo dẹ̀ fi ni mo fi ránra mi lọ síléèwé.
Lẹ sì fi kọ́ra yín.
So mo wà focus, òun ló ń jẹ́ kí Ìrí yẹn ṣe.
ẹ̀rí yẹn ṣe.
So àmọ̀ràn mi ni pé kán ní Ọlọ́run, kí wọ́n dẹ̀ ní àfojúsùn.
Àfojúsùn tó dára gẹ́gẹ́ bí slogan tiwa nílé iṣẹ́ Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ibẹ̀ làwa ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ó dáa, ẹ ṣé àdúpẹ́. Ẹ bá mi sọ ibi tí àwọn ará ilé ti lè bá yín pàdé lórí social media, Facebook o, Instagram o, YouTube o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Wọ́n lè bá mi pàdé ní Facebook, Bayo Shad.
Báyọ̀.
Bayo Shad.
Ẹ pè.
Shad. Tá bá ti kọ Bayo Shad,
Shad.
Lórí
Shad ní Facebook, bákan náà ní Instagram, ní yà ní YouTube, African Praise Apostle.
Bayo Shad. African Praise Apostle. Ó dáa, ẹ máa bá wa ronú sí ìlú tẹ́ máa fi dágbére fún wa pátápátá ní ìṣẹ́jú kan sí méjì tá a bá ti dágbére tán lórí ètò lẹ́nu. Ẹ má gbàgbé, mo ti sọ pé ẹ máa lùlù, ẹ dẹ̀ máa dárin. Èkejì mi yá, jẹ́ ká máa gbélé.
Okay.
Ká máa fi iṣẹ́ lọ lọ́jọ́ tòní jàre. Àwa mo lérò pé ẹ̀yin náà ti gbádùn àlejò wa, ẹ sì ti rí ọgbọ́n ẹyọ kan tàbí méjì kọ́. Àmọ̀ràn rèé fún gbogbo òbí tẹ́ bá ní ọmọ tó fẹ́ràn láti máa lùlù tàbí láti ṣe àwọn nǹkan kan, ohun kan ṣoṣo tí ẹ ní láti lò láti ṣe náà ni pé kẹ́ ẹ ràn lọ́wọ́, kẹ́ má jẹ́ kí tálẹ́ǹtì náà kó kú. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, kí a máa fi ire àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la. Ẹ lè pàdé mi lórí ẹ̀rọ alátagbà @ayọ̀ngbénu_alága lórí Instagram àti TikTok. Fẹ́yìn ní ìmọ̀ràn tẹ́ fẹ́ dá wa, èyí náà lẹ́bùn tẹ́ fẹ́ fi hàn tàbí ẹni polówó kan, ẹ pàdé wa lórí gbogbo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti ẹ̀rọ alátagbà wa. Lọ́gán láògbé tí a ó sì dá yín lóhùn. Kí máa fi àsìkò yìí náà darí ètò padà sí ọ̀dọ̀ Ọlá láti máa bá wa kásẹ̀ tó ńlẹ̀ fún tòní.
Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní òun ní ká jẹ̀ràn pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀fọ̀ fún kọ́ ìyẹn ò jẹ́. Ó dàbí ká máa bá bàbá wa ta jíròrò lọ lọ́rọ̀ ìní, ṣùgbọ́n àsìkò wa náà sọ wípé ẹ jẹ́ ká rí ilé, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé. Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́, Ayọ̀lúwa ṣe ńlá fún mi, aláṣàkẹ́ tí gangan tí ó kọ́ mọ̀. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ́ Ọláwálé náà ni, Ọ̀nàbàjọ́ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí. A máa fún yín ní èsì tó dáa. Kó tó di pé èmi àti èkejì mi àti àlejò wa máa sọ pé ire àtayọ̀ la pàdé lóòrọ̀ ọ̀la. Ó yá bàbá wa, ẹ jẹ́ ká gbé orin yín lẹ̀.
Mo gbé ọ̀gá o, ọba tiwa, ẹni tó fìfẹ́ ṣe wáyẹ, kò sóhun tó lè yà
níyà Jésù ọba ìgbàlà,
òun ṣá
lolúwa mi.
Òun ṣá ni o, òun ṣá
lolúwa mi.
Òun ṣá ni o, òun ṣá lolúwa mi. Ẹni tó fìfẹ́, ẹni tó fìfẹ́ ṣe wáyẹ, kò sóhun tó lè yà
níyà Jésù ọba ìgbàlà,
òun ṣá Ee, òun wa ní là ń gbé lárugẹ.
lolúwa mi. Òun àní là ń gbé lárugẹ. Ehé, ehé, alùbàtà ń dárin.
Ohun wa ní là ń gbé lárugẹ.
Ohun àní là ń gbé lárugẹ.
Ẹ bá mi gbé Jésù yìí lárugẹ.
Ohun àní là ń gbé lárugẹ.
Ìmọ̀ bá mi gbé bàbá yìí lárugẹ.
Ohun àní là ń gbé lárugẹ.
Ó yá sọ pé àjọba, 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 àjọdé o, ẹni ṣe gbàgbọ́, ẹni ṣẹlẹ́yà, àjọba, àdádé.
Àjọba gbégbéga, gbígbéga, ọba tí kò yí padà, ìyìn yẹ ọ́ o. Gbígbéga, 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 ọba tí kò yí padà, ìyìn yẹ ọ́ o. Mímọ́ ni, mímọ́ ni, ọba tí kò yí padà, ìyìn yẹ ọ́ o. Mímọ́ lolúwa. Áńgẹ́lì wọn kígbe, ẹgbàgbèje ìràwọ̀ o. Mímọ́ lolúwa o. Àgbààgbà 24 wọ́n fìyìn fún Olúwa o. Ẹni tó ní ọwọ́ mímọ́ tí àyà rẹ̀ funfun o. Ta ni yóò gorí òkè Olúwa lọ? Ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀ o? Ẹni tó ní ọwọ́ mímọ́, àyà rẹ̀ sì fún o.
Hey, wow.
Kaftan TV, Kaftan TV, àwa làgbà, ẹ̀dìyẹ funfun làgbà, adìyẹ, àwa làgbà.
Ó yẹ ìlú lẹ́ẹ̀kan sí.
Kaftan TV, Kaftan TV, àwa làgbà, ẹ̀dìyẹ funfun làgbà, adìyẹ, àwa làgbà.
Ẹ́.
Hey, ó pọ̀.
It's plenty. Ẹ bá juwọ́ sáwọn aráalé, ẹkú iṣẹ́ gan ni.
Ó dàbọ̀.
Adúpẹ́ pàpè yín, ẹ̀dẹ̀ jẹ́ wa.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan TV.